Alhaji Oríyọmí Hamzat ló kó bá olórí Naomi. Ẹ gbọ́ nǹkan tí mo sọ fún yín o. Alhaji Oríyọmí Hamzat, òun ló kó bá olórí Naomi o. Inú yàrá májẹ̀mú ni mo wà yìí, inú ilé ẹ̀rí ni mo wà lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Òní ló pé ọjọ́ àkọ́kọ́ tí mi ò tí ì fi ojú rí sànmọ́. Mo fẹ́ sọ òtítọ́ tó ń bẹ lábẹ́ ìdè ọ̀rọ̀ Alhaji Oríyọmí Hamzat àti olórí Ṣílẹ̀kùnọlá. Ohun tí a gbé wá láti ọ̀run, ó dẹ̀ ṣàgbà ohun tá a bá nílé ayé. Ṣáyé ọkàn máa ń dùn mí, ó máa ń dùn mí gan nígbà míì tí n bá rí bí àwọn ọmọ Nàìjíríà, àfàwọ̀ Áfíríkà bá ṣe máa ń ṣe, ó máa ń dùn mí gan. A máa ń ṣe bẹ́ni pé a ò mọ òtítọ́, a máa ń fi òtítọ́ sílẹ̀, a dẹ̀ máa ń sáré tẹ̀lé irọ́. A máa ń fi òtítọ́ sílẹ̀ o. Mo tọrọ àforíjì àkọ́kọ́ fún àwọn méjèèjì, mo dẹ̀ gbàdúrà, mo fi ọlá àìjẹ àìmú tí mo wà yìí, mo fi gbàdúrà wípé kí Ọlọ́run ọba tó wà, Ọlọ́run ọba kó jọ kó bá mi tú wọn sílẹ̀, kọ́lọ́run kó jọ nínú àánú ẹ̀ kó bá mi tú wọn sílẹ̀ torí oore ló ṣe. Ṣùgbọ́n àwọn òtítọ́ kan ń bẹ lábẹ́ ẹbẹ̀ tá a gbọ́dọ̀ sọ, torí pé ní Nàìjíríà, ẹ máa wọ́n sí tó bá máa bọ̀ tá ń sẹ́, ẹ máa gbọ́ nǹkan tí Alhaji Oríyọmí Hamzat àti Queen Naomi, ẹ máa gbọ́, wọ́n máa sọ pé Ọlọ́run ní nǹkan tó fi ṣe. Ọ̀gá, gbogbo nǹkan náà kọ́ lọ́lọ́run ní nǹkan tó fi ṣe. Kí ni ìwọ fún ara rẹ gan ti ṣe? Ṣe rí, ṣe mọ̀ pé mo ti gbàdúrà fún wọn ní ìbẹ̀rẹ̀ torí ọ̀pọ̀lọpọ̀ tó máa wá sábẹ́ fídíò yìí. Ẹ jẹ́ kí n fún yín láwọn àṣírí kankan. Ṣó mọ̀ pé ìwọ inú ilé ẹ ló ti ṣe Christmas? So ọ̀rọ̀ Alhaji Oríyọmí Hamzat kó lè má dùn ẹ́. Inú ilé ẹ ní ìwọ ti ṣe Christmas, ọ̀rọ̀ Queen Naomi ó lè má dùn ẹ́. Ṣe rí, ní àkọ́kọ́, Alhaji Oríyọmí Hamzat, wọ́n jẹ́ni tí Ọlọ́run ọba tó ràn lọ́wọ́, tí Ọlọ́run ọba tó dúró tì, tí Ọlọ́run ọba tó dẹ̀ rán níṣẹ́. Ṣùgbọ́n Alhaji Oríyọmí Hamzat, Olúwa sọ fún mi pé ó ti ṣiṣẹ́ jẹ́ nínú ọdún 2024, pé torí náà ni ìjìyà náà ṣe débà. Bìràbà náà sì ríbu dáálé kàráìbà táìlì kàṣà. Ẹ wojú mi dáadáa, èmi kì í ṣe blogger, wòlíì Ọlọ́run alààyè ni mí. Olúwa sọ fún mi pé lóòótọ́ lòun rán Alhaji Oríyọmí Hamzat níṣẹ́ tó ṣe, ìyẹn níṣẹ́ tó fi ràn àwọn ọmọ ènìyàn lọ́wọ́. Ṣùgbọ́n Olúwa sọ wípé Alhaji Oríyọmí Hamzat ó ti kọjá ayé ẹ̀ nínú ọdún. Ẹ láì tí ká ẹ gbọ́ mi ò, torí pé àwọn irọ́ pọ̀, irọ́ pọ̀, ẹ má máa parọ́ tọ́ra yín jẹ. Nàìjíríà, ẹ máa parọ́ tọ́ra yín jẹ, ẹ máa kó bára yín. Ẹ̀rí àwọn kan bọ́ta sí, wọ́n fi òtítọ́ sílẹ̀, wọ́n sọ nǹkan ọ̀tọ̀. Máa sọ ẹ̀ṣẹ̀ tí Alhaji Oríyọmí Hamzat tó ṣe, máa dẹ̀ sọ ohun tí ó jẹ́ tó fà á tí Naomi náà fi dé bá. Àwọn méjèèjì ni wọ́n jọ ṣe àṣìṣe. Alhaji Oríyọmí Hamzat, Olúwa sọ fún mi wípé òun lòun rán níṣẹ́, ó ní ṣùgbọ́n ó ti ṣiṣẹ́ jẹ́ nínú ọdún 2024. Lára iṣẹ́ tó ti tó jẹ́, Olúwa ní Alhaji Oríyọmí Hamzat ó ti túṣe òun Ọlọ́run ọba wò. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín nígbà tá bọ́tà tá ṣe fídíò yẹn, gbogbo yín náà lẹ́ẹ̀ jẹ́ kí Alhaji Oríyọmí Hamzat, ẹ̀yin lẹ́ẹ̀ jẹ́ kó mọ̀ títọ́ ọ̀rọ̀ tó sọ. Gbogbo ẹ̀yin tẹ́ lọ, gbogbo ẹ̀yin tẹ́ kó bá Alhaji Oríyọmí Hamzat, ẹ máa rí àkóbá, ẹ máa rí àkóbá lórúkọ Jésù. Torí wípé arákùnrin yẹn ó ń ṣe iṣẹ́ yẹn bí Ọlọ́run ṣe gbélé lọ́wọ́, ó ń ṣe iṣẹ́ yẹn bí ìdí ẹ̀ tí mo máa ń sọ fún yàn pé má gbà kí wọ́n tiẹ̀, má gbà kọ́ tiẹ̀ lu Ọlọ́run. Ọ̀gá, wọ́n lè tiẹ̀ lu ènìyàn, má gbà kọ́ tiẹ̀ lu Ọlọ́run. Àwọn ènìyàn ti ti Alhaji Oríyọmí Hamzat, wọ́n ti tì í lu Ọlọ́run. Ní ọ̀nà wo ni wọ́n fi ti Alhaji Oríyọmí Hamzat ti Ọlọ́run? Níbi ọ̀rọ̀ àpótí ẹ̀rí tí Alhaji Oríyọmí Hamzat tó tú nínú ọdún yìí. Ẹ lá ojú sí ẹgbẹ́ mi rádà o. Inú ilé àpótí ẹ̀rí lèmi wà, inú ilé májẹ̀mú ni mo wà. Nígbà tí ọ̀rọ̀ yẹn bọ́ síta, mo bọ́ta, mo pariwo, mo ní Alhaji Oríyọmí Hamzat, lóòótọ́ iṣẹ́ tẹ́ ṣe, iṣẹ́ dáadáa níṣẹ́ tẹ́ ṣe, ṣùgbọ́n ẹ ti lọ jẹ́ kí àwọn ènìyàn lọ tì yín, ẹ ti jẹ́ kó tì yín, ẹ ti jẹ́ kó tì yín lu Ọlọ́run. Ẹ̀yin náà tún wá bọ́ta, ẹ wá ń gara. Ẹ mọ̀ wípé kò sí ẹni tó tú Ọlọ́run wò tí Ọlọ́run kì í gbà fún àwọn ènìyàn láti tú òun náà wò. Ẹ láyé tí kẹ́ gbọ́ mi o, torí wípé Nàìjíríà, ẹ máa ń tún ara yín jẹ. Nàìjíríà tó máa tọ́ra ẹ jẹ, Nàìjíríà tó máa ṣe nǹkan tó ṣe yẹn, á dẹ̀ bọ́ sórí social media, á sọ pé òun ò ṣe o, á sọ pé òun ò ṣe o, kò sí ìgbàlá ń bẹ̀, kò sí kankan ń bẹ̀. Ẹ jẹ́ kó ní problem, kí wọ́n gbé lọ sọ́dọ̀ kíní yẹn, kí kíní yẹn kó yàn lójú, kó yanjú ọ̀rọ̀ rẹ̀ fún, kò ní padà bọ́ sí online, kò ní à tẹ́lẹ̀ mo rò bóyá kò ní agbára o, mo ti débẹ̀ sí o lágbára. Kí ló dé tẹ́ tó ráyìn jẹ? Lọ́jọ́ tí mo ti rí Alhaji Oríyọmí Hamzat, lọ́jọ́ tí mo ti rí tó tú àpótí ẹ̀rí, mo ní yes, máa yí ó ti gbà kí àwọn ènìyàn ti òun lu Ọlọ́run. Wọn ò dẹ̀ kí ti èèyàn lu Ọlọ́run o. Ọlọ́run tí gbogbo wa rí, Ọlọ́run kì í ṣe bí àwọn èèyàn ti ṣe o. Mo jáde báyẹn, mo ní Alhaji Oríyọmí Hamzat, mo ní Olúwa sọ fún mi bẹ́ẹ̀ ti kọjá àyè yín. Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ wò mí o, ọ̀pọ̀lọpọ̀ yín ìṣẹ̀lẹ̀ bọ́ sábẹ́ comment tẹ́ bẹ̀rẹ̀ sí ní bú mi o. Mo sọ Alhaji Oríyọmí Hamzat náà tún bọ́ta, ó ní ẹ̀rí ti gbẹnu sí máìkì, ẹnu ti gbẹ, ẹ̀rí ti gbẹnu sí máìkì. Nàìjíríà, nǹkan tẹ́ ẹ fẹ́ jà kò jẹ́ ká ẹ gbọ́n. Nàìjíríà, ohun tẹ́ ẹ jẹ lọ́wọ́lọ́wọ́ kò jẹ́ ká ẹ gbọ́n. Náà mo sọ, má jẹ́ kí àwọn ènìyàn tiẹ̀ lu Ọlọ́run. Ọ̀gá, wọ́n lè tiẹ̀ lu ènìyàn. Mo kọ̀ rárá gbogbo ìgbà tí gbogbo rògbòdìyàn ti ṣẹlẹ̀, mo kọ̀ rárá jókòó tèmi tí mo ń wò ni, torí pé wòlíì Ọlọ́run làwà wá, kì í sọ̀rọ̀ anyhow. Mo rántí aṣọ tí mo wọ̀ ní ọjọ́ yẹn tí mo fi jáde fídíò ẹ̀ rè, aṣọ yẹn náà ni mo ṣe wọ̀ lọ́rùn lọ́wọ́lọ́wọ́ báyìí náà. Ṣẹ́rí ìjìyà tí Alhaji Oríyọmí Hamzat ti ń jẹ lọ́wọ́lọ́wọ́, ìjìyà wípé ó ń tú iṣẹ́ Ọlọ́run ọba wò ni. Àpótí ẹ̀rí kì í ṣe ohun tí ènìyàn kan lè tú wò. Ẹ má ṣì mí gbọ́ o, mi ò sọ wípé bí wọ́n ṣe ṣe iṣẹ́ yẹn nígbà yẹn wípé kò lẹ́tọ̀. Mo sọ fún Alhaji Oríyọmí Hamzat nígbà yẹn pé tó bá tilẹ̀ jẹ́ pé ẹ fẹ́ tú àpótí ẹ̀rí wò, kò yẹ kẹ́ gbé wá sórí.
Náà wá social media kọ́dún yìí tó parí báyìí? Ṣé wọn ò padà tú ẹ̀yin náà wò kọ́dún yìí tó parí báyìí? Ẹ máa tọ́ra yín jẹ ní Nàìjíríà. Ọlọ́run là ń sọ̀rọ̀ nípa rẹ̀. Mo sọ fún yín, ó ní èmi gbé orúkọ mi, ó ní mo gbé orúkọ mi ga ju gbogbo nǹkan lọ. Èyí tó jẹ́ pé àwa tá a ní àpótí ẹ̀rí gan, wọn ò bí wá dájọ́ ká sí inú ẹ̀ wò. Àwọn ọ̀rí tó jẹ́ pé àwa tá a ní àpótí ẹ̀rí gan, ẹ̀rù gan bà wá gẹ́gẹ́ fún ara wa. Ó wá jẹ́ kí àwọn ènìyàn lọ tì í lu ẹ̀rí. Wọ́n ti wúsà náà, wọ́n ti lu ẹ̀rí nìyà, wọ́n ti wúsà lu ẹ̀rí nì lẹ́rí fi pa wúsà. Tó bá tilẹ̀ jẹ́ bí mùsùlùmí àná alájọ yọmọ, mo sọ fún ṣé mùsùlùmí ni ẹ́, ó ní àṣírí, ó mọ nǹkan kan náà. Nígbà tí wọ́n lọ gbé ọ̀rọ̀ àpótí ẹ̀rí wá, ó ní bẹ́ẹ̀ ṣe máa treat case ẹ̀. Tó bá tilẹ̀ jẹ́ pé ẹ fẹ́ confirm bóyá ẹ̀rí yẹn o, bóyá ó ṣe mistake káàbí kejì, kì í ṣe tó yẹ kẹ́ gbé wá sórí afẹ́fẹ́. Àwọn ọlọ́pàá gan ò lè ṣerú ẹ̀ láti àìmọ̀ iṣẹ́ tó ju iṣẹ́ yẹn lọ. Alhaji Oríyọmí Hamzat ti ṣe tó ṣàṣeyọrí, ṣùgbọ́n lọ́jọ́ tí ènìyàn bá tú Ọlọ́run wò, lọ́jọ́ yẹn ló ṣàṣetì. Mo jáde, mo sọ̀rọ̀ nípa yẹn. Ó bàtà Alhaji Oríyọmí Hamzat, ó bàtà, ó ní kò sí nǹkan tá a fẹ́ ṣe. Mo ti tú ẹ̀rí wò, mo ti tú náà nìyẹn. Mo ti mọ̀ nǹkan tó wà nù ẹ̀, mo dẹ̀ sọ fún wọn. Mo jáde, mo sọ, mo ní Alhaji Oríyọmí Hamzat, ẹ má rò bóyá èèyàn lẹ́yìn yẹ̀yẹ́, Ọlọ́run ọba lẹ́yìn yẹ̀yẹ́. Kò sí ẹni tó yẹ̀yẹ́ Ọlọ́run ọba tí Ọlọ́run ò yẹ̀yẹ́. Ẹ kò fi tiyín lọ kó bá olórí Naomi. Alhaji Oríyọmí Hamzat, òun ló kó bá olórí Naomi. Ẹ gbọ́ ohun tí mo sọ fún yín o. Kì í ṣe ní, kì í ṣàná ní orí ọ̀ní Queen Naomi ló ti ń ṣe iṣẹ́ ká máa pín oúnjẹ káàkiri fún àwọn ọmọ kékeré nígbà Christmas. Ó ṣe jẹ́ tí ọdún yìí ló ní problem, torí wípé Alhaji Oríyọmí Hamzat, wọ́n ti tì í lu Ọlọ́run. Ọlọ́run bínú sí i. Mo sọ nígbà yẹn, mo ní Ọlọ́run bínú sí i. Ẹ bàtà òun ní kàsálà kankan, kàsálà kankan tó bínú sọ́hun. Mo ní ṣe ìwọ ọmọ Ọlọ́run ni? You don't know God. Ẹ̀dẹ̀ bọ́tà ń gbà yẹn, ẹ̀dẹ̀ bẹ̀ sí ní yẹ̀yẹ́ àpótí ẹ̀. Ṣé bí ìyá 2024 nínú àláwà, ìyá 2024 nínú àláwà náà kò tí ì parí. Kò sí ẹni tó tú Ọlọ́run wò tí Ọlọ́run ò rán àwọn ènìyàn tó máa tú ayé tòun náà wò. Balajú ló mọ̀, balajú ló mọ̀ ṣáà tó o bá dẹ̀ ṣọ́ra, àwọn owó tí ń wọ́wọ́ o, àwọn owó tí ń wọ́wọ́ lórí case yẹn.
Nǹkan tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ náà pọ̀.
Bẹ́ẹ̀ bá wà nílé ayé, ẹ máa try, ẹ máa bẹ̀rù Ọlọ́run. Nàìjíríà, wọn ò bẹ̀rù Ọlọ́run. Nàìjíríà sọ fún láyé ìgbà kan, tó bá gbọ́ pé wòlíì ní ẹ, kò sẹ́ni tó lè bọ́ta tó lè bú wòlíì. Ṣùgbọ́n láyé ìsìn, àwọn ènìyàn sọ pé kí ni máa bú, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Ọ̀gá bú, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ àwọn wòlíì tí áńgẹ́lì wọn tó ya wèrè, táńgẹ́lì wọn ò gbá nonsense, wàá mọ̀ pé ó ti ṣe nǹkan. Alhaji Oríyọmí Hamzat, àpótí ẹ̀rí tó lọ tú yẹn, òun ló ṣe okùnfà gbogbo wàhálà tó dé báyìí. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, torí àwọn kan expect pé nkíni yẹn máa débi tó dé. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ṣe bí wọ́n try, ṣe bí Alhaji Oríyọmí Hamzat, ṣe bí wọ́n try, ṣe bí gbogbo ẹgbẹ́ náà dúpẹ́ náà làwò, wọ́n try nínú case yẹn náà tí wọ́n jáde, wọ́n gbé àwọn ọmọ, wọ́n gbìyànjú. Ìgbìyànjú tí wọ́n gbì gan, kò yẹ kí wọ́n padà tó bọ́ máa arrest wọn. Ṣe bó òun nìyẹn báyìí? Nígbà tá a bá bọ́, tá a bá sọ̀rọ̀, mo sọ fún yín, mo ní that you are a blogger, that you are a broadcaster, it doesn't mean you are beyond the Lord. Gbogbo tó o bá ṣe, máa fi ìbẹ̀rù Ọlọ́run sí. Gbogbo tó o bá ṣe pátápátá, máa fi ìbẹ̀rù Ọlọ́run sí. Ẹ kọ́ṣẹ́ yẹn débi kankan, ẹ fi ìbẹ̀rù Ọlọ́run sí iṣẹ́ tẹ̀ ṣe. Mi ò sọ fún yín wípé ẹ̀ṣẹ̀ tí bàbá yẹn ṣẹ̀ dá o. Ẹ gbọ́ mi dáadáa, mi kì í gbèsè yín ká. Mo bọ́ tá ń gbà yín náà, aṣọ tí mo wọ̀ yín náà ni mo wọ̀. Ẹ má bínú ohun mi o. Mo wà nínú yàrá májẹ̀mú lọ́wọ́lọ́wọ́, ṣùgbọ́n tí n bá pátá, tí n bá sọ̀rọ̀, ẹ̀ṣẹ̀ ni, ẹ̀ṣẹ̀ ni, àní ẹ̀ṣẹ̀ ni. Oríyọmí Hamzat, ó ti tú Ọlọ́run wò, Ọlọ́run ló tú òun náà wò lọ́wọ́lọ́wọ́ báyìí. Àfi ká máa tọrọ bẹ̀bẹ̀ ìdáríjì ẹ̀ṣẹ̀ fún mọ́lẹ̀ tí gbàdúrà ìdáríjì ẹ̀ṣẹ̀ fún kí tó wọlé. Ọlọ́run dẹ̀ rí inú mi ò, mi ò sọ̀rọ̀ torí ẹ̀tanú o. Èmi ò báyọ̀ sọ̀tún báwo, kí ni mo fẹ́ sọ̀ torí ẹ̀tanú? Kò sí kọ́kọ́ tó pa èmi àti wọ́n pọ̀. Mi ò fẹ́ sọ̀rọ̀ torí ẹ̀tanú, ṣùgbọ́n à ń sọ kí wọ́n lè mọ ohun tó ṣẹlẹ̀ gángan. Àbá máa sọ̀rọ̀ wá ní Nàìjíríà, Nàìjíríà is too spiritual, is too spiritual. Ọlọ́run tó dá too spiritual sínú Nàìjíríà, ṣé àwọn pé kò mọ nǹkan tó ṣe? Àpótí ẹ̀rí tó yẹ pé àwa gan ká ní ẹ̀rí gan, ká tó lè tú àpótí ẹ̀rí wò, ó ní ìgbésẹ̀ tá a máa ń gbé. Ẹ̀rí ẹni wọ́n sọ pé ẹ máa gbé, ẹ máa gbé lọ́sà gidi gbọ́, ẹ gbé ẹ̀rí ẹ lọ́sà gidi gbọ́, ẹ máa tú, ẹ máa tú, ẹ tú, ẹ tú, ẹ tú ẹ̀rí ẹ. Àwọn akọ síta, ẹ̀rí ti gbẹ́nu sí mic, ẹ̀rí ti gbẹ́nu sí mic, ẹ̀rí ti gbẹ́nu sí mọ́ ní Alhaji Oríyọmí Hamzat, wọ́n bá ti yín jẹ́ ní sà, wọ́n bá ti yín jẹ́ ní sà, torí wípé Bíbélì wípé kò sí kóhun ìkọ̀sẹ́ máa wáyé. Ó ní ṣùgbọ́n ègbé ní fẹ́nikẹ́ni tó bá ti pàṣẹ rẹ̀ wálé. Ẹ̀yin náà fẹ́ break record ni, ẹ̀yin náà fẹ́ break, ẹ ti break record, ẹ ti break record, ẹ ti break record. Àánú yín ṣe mí, àánú yín ó ṣe mí sà, àánú yín ṣe mí, torí pé nígbà tí nǹkan bá ṣẹlẹ̀, àwọn ènìyàn wọ́n máa fi torí ìtara, torí ìtara oore tẹ́ ẹ ti ṣe fún wọn, wọ́n á fi òtítọ́ sílẹ̀, wọn ò ní sọmọ́. Òtítọ́ nìkan dẹ̀ ló máa lékè. Èèyàn lè parọ́ fún èèyàn ẹgbẹ́ rẹ̀, kò sẹ́ni tó lè parọ́ fún Ọlọ́run ọba. Ẹ̀rọ mi, Alhaji Oríyọmí Hamzat, mo gbàdúrà kọ́lọ́run ọba kó jọ kó bá mi tú yín sílẹ̀. Iwájú àpótí ẹ̀rí náà ni mo wà yìí. Èmi náà wà iwájú àpótí ẹ̀rí lọ́wọ́lọ́wọ́. Iwájú àpótí ẹ̀rí ni mo wà. Ẹtíkẹ́tì báyìí, iwájú àpótí ẹ̀rí mo wà. Mo fi ọlá iwájú àpótí ẹ̀rí tí mo wà yìí, mo fi gbàdúrà fún yín kí Ọlọ́run ẹ̀rí kó bá mi dáríjì yín, kọ́lọ́run ẹ̀rí kó bá mi dáríjì yín o. Ọlọ́run ẹ̀rí kó bá mi dáríjì yín o. Kọ́lọ́run ẹ̀rí bá mi dáríjì yín o.
Mo gbàdúrà yẹn. Ẹ jẹ́ sọ tí olórí Naomi ṣe rí. Olórí Naomi, photocopy làwọn yẹn tiẹ̀ ṣe. Òun mọ̀ pé ìṣẹ̀dá wọn ò fẹ́ ariwo. Bẹ́ẹ̀ ni níṣẹ́ ni kí ló ń porúkọ rẹ̀, Alhaji Oríyọmí Hamzat, ìyẹn gbé petrol dání. Olórí Ìṣílẹ̀kùn Ọlá Naomi, ìyẹn gbé ìṣáná dání. Oníṣáná wá pàdé oní petrol. Ẹni pé ṣé ló bá ṣe gbùlà. Olórí Ìṣílẹ̀kùn Ọlá Naomi, ìyẹn ò ní kò mọ nǹkan. Wọn ò mọ nǹkan tó lọ papọ̀ pẹ̀lú ayé wọn. Wọn ò mọ nǹkan tó lọ papọ̀ pẹ̀lú ayé wọn. Tó bá mọ nǹkan tó lọ papọ̀ pẹ̀lú ayé wọn, wọn ò ní máa ṣe ojú. Ẹlẹ́dàá rẹ̀ ò fẹ́ ariwo. Òun dẹ̀ òun kẹ́ ń like pepperity, ó like ariwo. Ẹlẹ́dàá ò dẹ̀ fẹ́ ariwo. Orí pé wọ́n ti bọ́ta sí, àwọn èèyàn ti bọ́ta, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní parọ́. Wọ́n ti sọ pé ó lò àwọn ọmọ yẹn. Wọ́n máa sọ fún ẹ pé ó lò wọ́n torí pé ó gbọ́ràn. Gbogbo ẹ̀dá tó bá ti gbọ́ràn, àkóbá alákòóbá ló máa ń dìlé lórí. Ṣebí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, ṣe bó ṣẹlẹ̀ l'Àbújá? Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, ó ṣẹlẹ̀ ní Àbújá náà. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, ó ṣẹlẹ̀ ní Anambra náà. They did nothing. Kí ló wá dé tó jẹ́ pé nígbà tó dọ̀dọ̀ tí ló ní nǹkan bẹ̀rẹ̀ sí ní di wàhálà? Á di wàhálà torí pé ẹ̀yin gan ẹ jẹ́ aláìgbọràn. Má jẹ́ kó tiẹ̀ lu Ọlọ́run, má jẹ́ kó tiẹ̀ lu Ọlọ́run. Tó bá tiẹ̀ lu Ọlọ́run, àwọn tó tiẹ̀ lu Ọlọ́run, wọn ò ní bẹ́ẹ̀ lọ láti lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ọba tẹ̀dẹ̀ ń wò yìí, tó bá fẹ́ dájọ́ èèyàn, tó fẹ́ fún èèyàn ní ṣàìsí ẹ̀, kò tiẹ̀ ní wo nǹkan kan. Kí ló sá? Kò ní ṣe kí ni sà? Kò ní wo nǹkan kan, kò ní wo anything. Mo ń ṣàlàyé ohun tó bẹ́ ní díẹ̀ fún yín. Alhaji Oríyọmí Hamzat gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́, wọ́n ti ṣe Ọlọ́run, wọ́n ti jẹ́ káwọn ènìyàn gbé wọn kọlu Ọlọ́run. Kò dẹ̀ sí ẹnikẹ́ni tó bá gbé kọlu Ọlọ́run, àwọn ìjìyà tí yóò máa rí náà nìyẹn. Ìjìyà tí ò tọ́ sí, wọn ó gbé wá sọ́dọ̀ rẹ̀. Wọ́ ìwọ náà, ó ń wò mí lọ́wọ́lọ́wọ́ báyìí, má gbà kí àwọn ènìyàn tiẹ̀ lu Ọlọ́run. Bẹ́ẹ̀ ni olórí Sílẹ̀kùnọlá àti Alhaji Oríyọmí Hamzat, mo gbàdúrà fún yín, Ọlọ́run ọba bá mi tú yín lẹ̀. Ọlọ́run rí mi, ó rí inú mi pé mi ò sọ̀rọ̀ yìí torí ẹ̀tanú, ṣùgbọ́n tá a bá sọ̀rọ̀, àwọn ènìyàn á kàn máa parọ́ fáwọn ènìyàn ni. I'm talking about the spiritual. Ọ̀pọ̀lọpọ̀ bọ́tà ẹlòmíín sọ̀rọ̀. Mo ní mo wá ẹlòmíín báyìí, mo ń ṣe ìwọ wà nù ẹ̀mí ni? Ṣé ìwọ mọ tó ń pè ní ìrúbọ? Ó mọ báwọn èèyàn ṣe fi èèyàn ṣe ìrúbọ ni? Ṣùgbọ́n tó wà ń bẹ̀ ni pé bí èèyàn bá ti gbọ́ràn, èèyàn máa ní problem. Bí èèyàn bá ti mọ tó lọ papọ̀ pẹ̀lú ayé ẹ̀, èèyàn máa ní problem. Ṣé get mi bẹ́yẹn? Ẹ́ nígbà báwo ni mo dẹ̀ mọ̀ pé àwọn unification ló tò sẹ́yìn olórí Oríyọmí Hamzat. Àwọn nítorí pé mo gbọ́ nípa Alájì nígbà tí case yẹn bẹ̀rẹ̀, òun pé àwọn ọ̀rẹ́ òun tó jẹ́ sí anes. Ìdí ẹ̀ nìyẹn, o gbọ́dọ̀ wà careful. Kì í ṣe gbogbo èèyàn tó bá wà ní tó jẹ́ mọ ìwà yìí sí kí n ní case kan nípa àwọn mùsùlùmí, kí wá kọ̀ pé mùsùlùmí ẹgbẹ́ mi, àwọn sheikh wọn ni mo máa lọ bá. Àwọn sheikh wọn, àwọn lò ní parọ́ fún mi. Tí n bá dẹ̀ bá sheikh àkọ́kọ́, máa bèrè lọ́wọ́ ẹ̀, ṣó wà nínú pattern case tí mo ń treat lọ́wọ́lọ́wọ́? Tó o bá sí nínú pattern yìí, tó o bá sí pattern, there is a báwo yẹ pé there is a tribalism in a religion. Apart from religion, there is a tribalism in a CNS. CNS, I'm telling you, there is a tribalism in a CNS. Ó wá lọ bá àwọn tí wọn ò mọ̀ nípa ẹ̀rí, ó mọ̀ pé wọ́n máa tiẹ̀ lu àpótí ẹ̀rí ni. Wọ́n á sọ pé tú kò sí kẹ́kẹ́, tú kò sí kẹ́kẹ́, tú àpótí ẹ̀rí tí Oríyọmí Hamzat tú, òun ló ṣokùnfà wàhálà tó dé bá lọ́rùn. Bàbá àṣírí ìràwọ̀ lórúkọ tèmi. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ohun tí mo sọ yìí, bó ti rí náà nìyẹn sà. Àpótí ẹ̀rí tó tú, òun ló ṣokùnfà wàhálà tó dé bá lọ́rùn yìí. Wo ara ènìyàn làdánwò wa. Àdánwò tí gbogbo wa pariwo pé ó dé, ó dé yìí, ara ènìyàn ló wà. Tó o bá ṣọ́ ara ẹ, ìwọ ò ní bọ́ sínú ìdánwò. Bíbélì gan kọ́ fún wa, ó ní gbà wá nínú ìdánwò. Ọlọ́run gan ò fẹ́ ká kó sínú ìdánwò. Ọlọ́run gan ò fẹ́ ká kó sínú wàhálà. Ọlọ́run gan ò fẹ́ ká kó sínú ìdààmú. Ṣùgbọ́n tá a bá ti kọjá àyè ara wa, ọ̀gá, ohun tó ń sọ pé òun ní kó sínú ẹ̀ náà ló bára rẹ nínú ẹ̀. Alhaji Oríyọmí Hamzat, àpótí ẹ̀rí tó tú wò yẹn, òun ló kó bá o. Alhaji Oríyọmí Hamzat, òun ló kó bá olórí Naomi o. Alhaji Oríyọmí Hamzat ló kó bá olórí Naomi. Ẹ gbọ́ nǹkan tí mo sọ fún yín o. Alhaji Oríyọmí Hamzat, òun ló kó bá olórí Naomi o. Àpótí ẹ̀rí tí Alhaji Oríyọmí Hamzat tó tú nínú ọdún yìí, òun ló ṣokùnfà o. Ìjìyà ẹ̀ ló jẹ́ lọ́wọ́lọ́wọ́.